Ẹ káàárọ̀, a kí gbogbo yín, ẹ kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti ìyá ìjọ Apostolic Faith ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Falebita Ayọ̀olúwa. Orí ẹ̀kọ́ wa ni Àrí Jésù Bọmi. Ṣùgbọ́n síwájú ẹ̀kọ́ wa, a ní àwọn orin tí a fẹ́ kọ.
A máa kọ orin méjì fún ẹ̀kọ́ wa. Orin àkọ́kọ́ tí a máa kọ ni a máa rí nínú ìwé Ṣọ́ra Gbàdúrà wa, orin keje, Mò ń bá Jésù rìn. Orin yìí jẹ́ orin tí a máa yan sí. Nígbà tí alùdùrú bá fún wa ní ohun orin, a máa yan lẹ́ẹ̀mejì láti kọ. Mo ń bá Jésù rìn ní ojoojúmọ́ lọ́nà mi gbogbo. Mo ń bá Jésù rìn, mo ń bá Jésù nìkan rìn. Mo ń bá Jésù rìn ní ojoojúmọ́ lọ́nà mi gbogbo. Mo ń bá Jésù rìn, mo ń bá Jésù nìkan rìn. Kí Ọlọ́run kí ó bùkún fún gbogbo wa. Orin kejì ní orin kẹsàn-án nínú ìwé Ṣọ́ra Gbàdúrà wa. Mo fẹ́ kí ẹwà Jésù hàn nínú mi. A máa kọrin yìí lẹ́ẹ̀mejì, lẹ́yìn yìí a máa gbàdúrà. Mo fẹ́ kí ẹwà Jésù hàn nínú mi. Gbogbo ìwà tútù, ìwà mímọ́ rẹ̀. Ẹ̀mí látọ̀run jọ̀wọ́ wá tún mi dá kí ẹwà Jésù lè máa hàn nínú mi. Mo fẹ́ kí ẹwà Jésù hàn nínú mi. Gbogbo ìwà tútù, ìwà mímọ́ rẹ̀. Ẹ̀mí látọ̀run jọ̀wọ́ wá tún mi dá kí ẹwà Jésù lè máa hàn nínú mi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ fún àkókò mìíràn láti kọ́ ẹ̀kọ́ lé ẹsẹ̀ yín. Jésù bá ṣe wá lónìí, jọ̀ọ́ wá kọ́ wa, jọ̀ọ́ wá gbàdúrà fún wa. A fẹ́ kí ẹwà rẹ wà nínú ayé wa. A fẹ́ jẹ́ ọmọ Ọlọ́run ní tòótọ́. Jésù jọ̀ọ́ wá ràn wá lọ́wọ́. Jọ̀ọ́ gbàdúrà fún wa. Jẹ́ ká jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ ní òpin ohun gbogbo. Jẹ́ ká lè bá ọ gbé títí láéláé. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.
Lẹ́ẹ̀kan sí, ẹ káàbọ̀. Orí ẹ̀kọ́ wa ni Àrí Jésù Bọmi. Ẹ máa kà á tẹ̀lé mi tí má ṣe sọ lẹ́yìn ní èjì, Àrí Jésù Bọmi. Àkọ́sórí, èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ìrètí Mátíù orí 3 ẹsẹ̀ 17. Lẹ́yìn iní èjì, ẹ kà á tẹ̀lé mi. Èyí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ìrètí Mátíù orí 3 ẹsẹ̀ 17. A ní àwọn ibìkan fún ẹ̀kọ́ wa láti kà nínú Bíbélì wa. Ẹ já gbé Bíbélì wa. A máa ṣí Bíbélì wa sí Máàkù orí 1. A máa bẹ̀rẹ̀ sí í kà láti ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 11. Ẹ já ṣí Bíbélì wa o. Mò ń kà láti yàn yín. Máàkù orí 1, ó kà báyìí wípé, ìbẹ̀rẹ̀ ìhìnrere Jésù Kristi, ọmọ Ọlọ́run. Èkejì, bí a ti kọ ọ́ nínú ìwé wòlíì Àìsáyà, kíyèsí, mo rán oníṣẹ́ mi síwájú rẹ, ẹni tí yóò tú ọ̀nà rẹ ṣe níwájú rẹ. Ẹ̀kẹta, ohùn ẹnìkan tí ń kígbe ní ijù, ẹ tú ọ̀nà Olúwa ṣe, ẹ ṣe ojú ọ̀nà rẹ̀ tọ́. Ẹ̀kẹrin, Jòhánù dé, ẹni tí ó ń baptisí ní ijù, Tí ó sì ń wàásù baptisímù ìrònúpìwàdà fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Ẹ̀karùn-ún, gbogbo ilẹ̀ Jùdíà àti gbogbo àwọn ará Jerúsálẹ́mù jáde tọ̀ ọ́ lọ, a sì ti ọwọ́ rẹ̀ baptisí gbogbo wọn ní odò Jọ́dánì. Wọ́n ń jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọn. Ẹ̀kẹfà, Jòhánù sì wọ aṣọ irun ìbákasíẹ, ó sì di àmùrè awọ mọ́ ẹ̀gbẹ́ rẹ̀, ó sì ń jẹ eéṣú àti oyin ìgàn. Èkeje, ó sì ń wàásù wípé, ẹnìkan tí ó pọ̀ jù mí lọ ń bọ̀ lẹ́yìn mi, okùn bàtà ẹsẹ̀ ẹni tí èmi kò tó bẹ̀rẹ̀ tú. Ẹ̀kẹjọ, èmi fi omi baptisí yín, ṣùgbọ́n òun yóò fi ẹ̀mí mímọ́ baptisí yín. Ẹ̀kẹsàn-án, ó sì ṣe lí ọjọ́ wọ̀n-ọn-nì, Jésù jáde wá láti Násárẹ́tì ti Gálílì, a sì ti ọwọ́ Jòhánù baptisí ní odò Jọ́dánì. Ẹ̀kẹwàá, lójú kan náà bí ó ti gòkè láti inú omi wá, ó rí ọ̀run ṣí payá, ẹ̀mí ń sọ̀kalẹ̀ bí àdàbà lé e lórí. Ẹsẹ̀ 11, ohùn kan sì ti ọ̀run wá wípé, ìwọ ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ẹ̀yin ọmọdé, ẹ jẹ́ á pa Bíbélì wa dé. Kí lórí ẹ̀kọ́ wa lẹ́ẹ̀kan sí i? A rí Jésù bọmi. Nísìnyí, a fẹ́ kọ́ nípa ẹnìkan, ẹni tí ń ṣe Jòhánù Bàptísí, tí ó ń gbé ní aginjù. Jòhánù Bàptísí yìí, ó jẹ́ ẹni tí kì í gbé láàárín àwọn ènìyàn. Ibo ló ń gbé o? Ó ń gbé nínú aginjù. Ǹjẹ́ ẹ mọ̀ wípé kì í jẹ ohun tí àwa máa ń jẹ? Ta ló lè sọ oúnjẹ tó máa ń jẹ fún wa? Oyin ègàn àti eéṣú ló máa ń jẹ. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé iṣẹ́ tí Ọlọ́run gbélé lọ́wọ́, iṣẹ́ tó ń ṣe fún ìrònúpìwàdà láti pe àwọn ènìyàn wá sọ́dọ̀ Ọlọ́run ni. Kí ni iṣẹ́ tí Jòhánù ń ṣe? Ó ń wàásù ọ̀rọ̀ Ọlọ́run fún àwọn ènìyàn láti yí padà, láti tú ọ̀nà Olúwa ṣe. Tí a bá wo orí fọ́nrán, a á rí bí ó ṣe ń wàásù fún àwọn ènìyàn pé kí wọ́n yí padà, kí ó ba lè baptisí wọn, kí wọ́n yí padà sí Ọlọ́run. Ṣùgbọ́n kí a lè mú ìwé mímọ́ ṣẹ, ẹnìkan wà tó wá láti wá baptisí lọ́dọ̀ rẹ̀. Ta ni ẹni náà? Ẹni yìí Jésù ló ń ṣe, ẹni tí ń ṣe Jésù Kristi. Tí a bá wojú fọ́nrán, a ó rí bí Jòhánù ṣe ń baptisí àwọn ènìyàn tó ń bí wọ́n ṣe bó ṣe ń gbé wọn, bó ṣe ń rì wọ́n bọmi. Nísìnyìí, Jésù wá láti ibì kan. Ta ló lè sọ fún wa? Jésù wá láti Gálílì. Ó tọ̀ Jòhánù baptisímù wá láti wá ṣe kíni? Láti wá rí ara rẹ̀ bọmi kí a bá lè mú ìwé mímọ́ ṣẹ. Nísìnyìí, Jésù wá, bó ṣe wá sọ́dọ̀ Jòhánù. Ṣé a rò bóyá inú Jòhánù ó inú ẹ̀ kì í ṣe pé ó wù ú pé láti baptisí Jésù? Rárá o, torí pé ó jẹ́ kí ó di mímọ̀ fún àwọn ènìyàn wípé ẹnìkan ń bọ̀ lẹ́yìn òun, ẹni tí òun kò lè tú okùn bàtà ẹsẹ̀ rẹ̀. Ṣùgbọ́n ká ba lè mú ìwé mímọ́ ṣẹ, Jésù ní kó tì òun bọmi, kó rì òun bọmi. Jòhánù sì ṣe bẹ́ẹ̀. Bó ṣe ń rí Jésù bọmi, ohun kọ̀ọ̀kan ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ o? Ta ló fẹ́ sọ fún wa? Ọ̀run ṣí. Ìgbà tí ọ̀run ṣí, ohùn kan wá fọ̀ láti ọ̀run. Ṣùgbọ́n kí ohùn yẹn tó fọ̀, kí la rí? Tá a bá wo orun fọ́nrán, a ó rí àdàbà. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ gẹ́gẹ́ bí àdàbà. Ohùn kan, ìmọ́lẹ̀ sì tàn. Ohùn kan wá ti ọ̀run wá wípé, èyí yìí ni àyànfẹ́ ọmọ mi, ẹni tí inú mi dùn sí gidigidi. Ẹ máa gbọ́ tirẹ̀. Inú Ọlọ́run dùn sí Jésù Kristi nítorí pé Jésù Kristi ó ṣe kí ni? Ó gbọ́ràn. Ẹ̀yin ọmọdé, ó fi ń yé wa wípé kí a máa gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run.
Ohunkóhun tó bá ti ń sọ fún wa nípa ti Jésù, kí ni ká máa ṣe? Ká máa gbọ́. A ní àwọn ẹ̀kọ́ kan láti kọ́. Jésù ò ti torí pé òun jẹ́ ọmọ Ọlọ́run kó kọ̀ sí ìrìbọmi tí Jòhánù fẹ́ rìbọmi. Ó rẹra rẹ̀ sílẹ̀, a sì rí bọmi. Inú Ọlọ́run sì dùn sí gidigidi. Ẹ̀yin ọmọdé, ó yẹ ká tún máa ṣe kí ni? Ká máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bí Jòhánù. Ẹni tó bá dẹ̀ máa wàásù ọ̀rọ̀ Ọlọ́run, kí ló gbúdọ̀ ṣe? Ó gbọ́dọ̀ rí gbàlà, kó kọ ẹ̀ṣẹ̀ rẹ̀ sílẹ̀. Mo mọ̀ pé ẹ ṣe tán láti kọ ẹ̀ṣẹ̀ yín sílẹ̀ kí Jésù kó dẹ̀ gba ọkàn yín là bí kọ́lọ́run bùkún fún yín. Àmín. Bí ẹ̀kọ́ wa ti rí nìyí. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa mu. Àkọlé rẹ̀ ni Sínú Odò Mímọ́.
Sínú odò mímọ́ lolúwa ìyè lọ, ẹni tó wá gbọ́kàn wá láàrí sínú Jọ́dánì.
Orí ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tí ń bọ̀ ní Àjíǹde Jésù, ẹ̀kọ́ 14. Bíbélì kíkà wa la máa rí láti inú ìwé Jòhánù orí 19 láti ẹsẹ̀ 38 dé 42. Jòhánù orí 20 láti ẹsẹ̀ 1 títí dé 31. Àkọ́sórí: gbogbo agbára lé ọ̀run àti lé ayé li a fi fún mi. Ìrètí Mátíù orí 28 ẹsẹ̀ 18. Ẹ ṣeun. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa. Ọjọ́ Olúwa tí ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún fún yín. Àmín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Jésù Kristi, a dúpẹ́ fún òwúrọ̀ yìí. Jésù gbọ́pẹ́ wa, wá gba ẹ̀yìn wa. Ẹ̀kọ́ tí a ti kọ́ yìí, Olúwa wá gbìn sí ọkàn wa. Jẹ́ á jẹ́ olùṣe ọ̀rọ̀ náà níkẹyìn, jẹ́ á yìn ọ́ lógo. Jésù Kristi Olúwa wa. Àmín.